Ẹ gbàgbé pé yunifásitì tí a fẹ́ ṣe, tá a bá ti bẹ̀rẹ̀, tí n bá dé gọ́ọ̀mẹ̀ntì, ẹ lè rí strike mọ́. Mo ṣèlérí ẹ̀ fún yín lágbára Ọlọ́run, ẹ lè rí strike mọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ torí ẹ̀dẹ̀ dùn bíbò ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó ń lọ lè tó tẹ̀ wò yìí lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, lórí YouTube, lórí Facebook, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV. Lórí TikTok, à ń jẹ́ BGI TV. Yeah. Ẹ máa follow wa láwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta yìí, ibikíbi tẹ́ bá ti wò wá bẹ́ẹ̀, ẹ máa follow wa. Láàárọ̀ yìí, mi ò ní fẹ́ gbà wá lásìkò. Ohun tí mo fẹ́ sọ lóòrọ̀ yìí, ó ní fídíò kan tí mo rí látÈkó ọjọ́ sí tí mò ń sọ̀rọ̀ wípé Lagos State, wọ́n fún local government ní autonomy. Mo rẹ́ni tó tákù mi pé ẹ torí pé support APC, torí pé Lagos State jẹ́ mọ́, ó jẹ́ state APC. Rárá, kì í ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ fi fídíò kan wọlé, kẹ́yìn náà wo fídíò yẹn, kẹ́ ẹ wo itú táwọn local government ń pa lẹ́kọ̀ọ́. Àwọn state ilẹ̀ Yorùbá tí wọn ò fún local government ní authority àbí ní autonomy, tó ń gbowó local government tó ń kó sápò, tó jẹ́ pé àwọn ni wọ́n ń ṣiṣẹ́ ní sí local government kọ̀ọ̀kan, ìyàlẹ́ fi ń jaráàlú. Ẹ̀dẹ̀ discredit Tinubu ni pẹ̀lú dáadáa tí bàbá yẹn ṣe. Kí n tó wá ṣe yẹn, ẹ wo fídíò tá a fi wọlé yẹn, ẹ̀gbọ́n tí bàbá yẹn sọ lára ìlérí Tinubu nìyẹn nígbà tó ṣì ń campaign. Ó ń address àwọn ọmọ school, àwọn ọmọ institution. Ó ní tèmi bá lè wọlé nínú administration mi, máa make sure pé kò sí nǹkan tó ń jẹ́ strike action. Ẹ jẹ́ ká wo kí ló ń ṣẹlẹ̀ sí láti ọdún tí bàbá yẹn ti wọlé. Mi ò lè sọ state higher institution, state institution, state university tàbí state poly, even orí à ká tó gbọ́ pé state poly kan àbí state institution kan ó strike. Àwọn governors yìí náà ló máa fà tó náà take care state universities, state higher institution generally. Àwọn state governors ni wọ́n wà ní charge. But ibi tó jẹ́ ti federal, bóyá Federal College of Education, University of Ibadan, University of kinikan, University of Lagos, University Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, nǹkan gbogbo àwọn ibi tó jẹ́ ti federal, higher institution tó jẹ́ ti federal, no strike action látọjọ́ tí Tinubu ti wọlé. Ẹ lè gbọ́ teacher strike, báwọn teachers wá strike. Ẹ mọ̀ iye ìgbà táwọn teachers strike ṣáwàì àwa pẹ́ lé ju Mungo Park lọ. Nígbà tá a lọ secondary school, kí ló kọ̀ wá? Inú wa máa ń dùn ní iléèwé ti strike. Kí ló fà tó ní pé wọ́n rí school fún wọn rí salary wọn san? Àwọn míì, level kan náà ni wọ́n wà gbàngídí látọ̀tún tó ti débẹ̀. Àwọn NUT wọ́n wá strike. Ìjọ ò láti gbẹ́ NUT strike mọ́ na ASUU strike, NASU strike, ìjọ ò láti gbọ́ mọ́? Both as academic staff and non-academic staff, ọjọ́ ò láti gbọ́ mọ́? Ara àwọn promise made, promise kept tí Tinubu ṣe nìyẹn. Instead, ibi tí ò tiẹ̀ ṣe lè rí dé fáwọn ọmọ yẹn, ó ṣe jù bẹ́ẹ̀ lọ, because NELFUND ò sínú lè rí Tinubu. Ẹ tí ń bá wọlé o, gbogbo àwọn ọmọléèwé àwọn máa yá wọn lówó, kò sí nínú manifesto ẹ̀, kò sí nínú nǹkan tó fi campaign. Oh, that is, he is doing more than his manifesto. Kò wá tọ́ sí governor kan láti máa discredit nǹkan tí màá yẹn ṣe. Mo fẹ́ play fídíò yìí fún wa. Gba mo ní fídíò yẹn, mú wa shocked. Local government kan ló dánwó eléyìí wò. That is to say, ká ní gbogbo state government ń fún local government ní allocation wọn ní, Ọlọ́run mọ bí state kọ̀ọ̀kan ò bá ṣe rí báyìí. Ẹ wá wo nǹkan tí local government kan ṣe ní Lagos State. Bá mi play ẹ̀.
Area in Lagos State. And also listening to what the local government chairman of Agege local government has to say.
This is it.
So today we are going to meet the local government chairman to take me around the place and show me what makes Agege significant.
You know, the president, President Bola Ahmed Tinubu, has done a lot for the local government. He's come in, he's redistributed this FAAC revenue into all stratas of government.
Pause for that place first. You hear the word, he said it's fat, fat revenue. Now let's continue.
Into all stratas of government and make sure that we're able to get something that we can make an impact, you know, within our community, and that's what we are doing here. We're doing a lot. I'm sure in the whole of Lagos, we sweep all of our inner streets on a daily basis. We have about 10 roads, you know, currently being done already. The new streets we are constructing now, we're making sure that we are covering the drainages, we are making sure there are walkways available. We've installed about 600 street lights from the local government as well. We are creating gardens. All of this, we're trying to change the landscape of the community to be like a place where mechanics just do a lot of work. So we've been able to change, you know, the whole of this place and create this beautiful garden. And I have to be honest with you, we have about 17 nursery and primary schools being renovated. You know, in terms of the infrastructure, in terms of the facilities, it can rival a lot of private schools. We have about 1,500 furnitures delivered to them. So here you can learn all software skills basically. What we have here is for the phone repairs, phone assembling, all of that they're just going to do downstairs here. So the health bus is here to bring basic healthcare practices closer to the people. We have seven wards and we have about 36 zones in Agege local government. And we've kept this in 10 zones right now. On the other side, we have Aluminium Village, Dopemu. This is the largest aluminium village in all of West Africa. We've done this road, we've done the drain, and we've also installed street lights as well, so that these markets are able to come in, drop off their goods, and also once it's done, they're able to take it out easily. We have vocational skill centers where you can learn skills. This is a center for when people in the community want to learn about catering, baking, they also learn about event management, cooking, all of those skills. And you know, this is an area for fashion. We're bringing in experts on a regular basis to train them, to prepare them. And you know, we have food subsidy programs we'll be doing every month since September.
And it is the seventh edition of it. We have been doing it right from about 6 months ago.
So we are providing food items on major food items. Every food they want to buy, they buy 50% off.
Rice, beans, garri, indomie, chicken. So all together we have 13 food items that we are providing relief for.
Now you've seen and heard for yourself. The same Agege local government that most of you used to know that Agege used to be a ghetto. Agege currently is finer than Lekki. Why? Because the local government chairman of Agege is putting the federal government allocation that he's receiving, is putting them to good use. Now you see why I'm telling you to hold your local government chairman accountable. They are currently collecting allocation. You heard it from his mouth. Fat, fat allocation.
Àṣetán bá fún local government kọ̀ọ̀kan lówó wọn, aṣọ onítú tí wọ́n lè pa díẹ̀ báyìí níṣẹ́ ìjọba, iṣẹ́ state díẹ̀ báyìí lẹ́nu ló máa kú. Gbogbo tó ń ṣe local government yẹn, ìjọba Sanwó-Olú náà máa pariwo, wọ́n á pariwo ẹ̀. Do you know why? Because he has created enabling environment fún local government kọ̀ọ̀kan láti excel. That is why tó fi ń ṣẹlẹ̀. Ẹ wá bá wa bí àwọn governors tó kù ní South West. If a local government chairman can confirm it that Tinubu is giving us fat allocation, ẹ wo tútọ́ pa, ẹ wo àwọn schools yẹn. Àní mo tún rí léèwé kan bẹ̀ tó ní artificial turf, àwọn bíi carpet grass tó máa ń gbìn sí stadium, school, primary school, secondary school, tó tún ní níbi tí owó yẹn dé. Then wọ́n ṣe kíní kan ló gọọmẹ̀ntì yẹn tó yà mí lẹ́nu. Tábà sọ pé àwa good health services, yàtọ̀ fún hospitals tó wà nínú local government yẹn tí màá yẹn ti equip, yàtọ̀ fún yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá kọ́ ẹ, wọ́n pè ní health booth àbí kí náà pè káàkiri káàkiri àwọn local government yẹn. Ó ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan táwọn ní làwọn kọ́ sí. Ẹ mọye wọ́ọ̀dù tó máa ń form local government kan.
Ó kéré tán, kéré tán, kéré tán, wọ́n á ní tó 10 to 15 wards tó máa form local government kan. Wọ́n wá ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan yẹn làwọn kọ́ health booth yẹn sí. Mọ́tò gbàyàn gbá, ẹ wá gbé ẹ lọ́dọ̀ hospital o, wọ́n wá gbé jìnnà rárá. Ẹ kọ́kọ́ lọ fún ní first aid ní health booth yẹn náà first. Kẹ̀kẹ́ gbá nìkan, ọ̀kadà gbáyàn kan, àbí accident kan ṣẹlẹ̀, àbí nǹkan kan ṣẹlẹ̀, ẹnìkan kan dédé slump, ó rìn lọ ló bá slump, ẹ wá gbé lọ́dọ̀ hospital. No, ẹ kọ́kọ́ lọ fún ní first aid nínú hospital health booth yẹn náà. Wọ́n á kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ revive ẹni yẹn níbẹ̀. Ṣé kò wù wá ni? Look at ṣáà ilé ṣe pé fúnjọba Tinubu. Ẹ gbàgbé kó jẹ́ Lagos State, bí local government tó ń pa tún yẹn, àwọn local government l'Ékòó, ẹ lọ́wọ́ tún tán pa, because they are autonomy, bóyá they are autonomous. Èmi ò gbọ́ yìnbọn, máa sọ mi ò gbọ́ yìnbọn o. Because of the autonomy level tí wọ́n wà, wọ́n jẹ́ kí wọ́n dá dúró. They are independent of their state governors. Owó wọn, òun wá sápò wọn as and when due. Wọ́n fún wọn lówó wọn, allocation àwọn náà ń gbà sí. Monitoring role ló yẹ kí governor kọ̀ọ̀kan máa play fún local government. Kọ́ máa monitor chairperson yẹn, bá lè ṣe náwó yín, kò lè ná sí ọ̀tọ̀. Kọ́ dẹ̀ ní standby auditor tó máa jẹ́ confirm auditor lórí bọ́n ṣe náwó yẹn. Kì í ṣe pé kí state government kan máa wá gbowó allocation state sápò, kó wá náà ló máa yín owó lé wọn lọ́wọ́. On what ground now? Àṣọlé àṣà wọn ní àṣà wọn ní àṣà ò now. Torí kíni ẹ gba allocation tí yín sọ́wọ́, ẹ wá jẹ́ káwọn èèyàn máa ṣépè fún bàbá oníbàbá tó ti fún yín ní àjẹyó àtàjẹsẹ́kù, nígbà tó jẹ́ pé ẹ̀náwó yẹn síbi tó yẹ kẹ́? Look at that. No, ta ni ọmọ Agége tẹ́lẹ̀? Agége tó bá sọ̀rọ̀ ibi tí ó dọ̀kú ya wèrè sí láyé, Agége ni. Ẹ lọ wo flyover lágége sí, ẹ lọ wo àwọn títì. Mo sì gbàgbẹ́ kọjá ní 2 weeks ago, mo ṣì wàhálà, mo ṣìnà, mo ṣìnà, mo ṣìnà tí mi ìmọ̀nà mo fẹ́ gbàgbẹ́ yọ sí Kẹjà, mo ṣìnà because Agége ti tẹ́lẹ̀, ẹ bá ti dé Pen Cinema tẹ́tẹ́ mọ àwọn ibi tó jẹ́ pé kò tiẹ̀ ní gbogbo ìkídẹ́rẹ̀ fọ̀. No, mo níbẹ̀, mo dẹ̀ wò pé àbí mi ò ríran, àbí kò sọ́nà, kò tiẹ̀ yé mi mọ́. Ẹ lọ sí different local government l'Ékòó. That is it. The same Agége, mo fẹ́ gbàgbẹ́ yọ sí Yànà Pàjá, mo tún ṣìnà. Akọ̀gbá flyover kan gbúrúgbúrú bá àṣẹ, mo ti ṣìnà, bí o mọ̀. Àwọn LASTMA nọ́ṣẹ̀ wá direct pé àbẹ́ẹ̀kọ́ bíbá ẹlẹ́mi, àwọn náà understand pé eléyìí lóòótọ́ ó yẹ kó ṣìnà. Ẹ tí ò bá kí ń bá wọn gbé Èkó, àwọn state yóò dún, àwọn state tó jẹ́ pé wọ́n recognize autonomy, wọ́n dẹ̀ observe ẹ̀ fún àwọn local government chairperson wọn. Ẹ lọ wo state wọn bó ṣe ń rí. Ṣáwọn school ti oríṣiríṣi school the man, ẹgbọ́n nu fídíò yẹn, ẹgbọ́n yẹn school tó lóun ti kọ́, káwọn ti renovate rather, ẹgbọ́n yẹn school tó láwọn ti renovate. Ẹ lọ school míì ní àwọn ìlú míì, bójú bá rọ̀ bá rí àwọn ẹni rọ̀lẹ́, wọ́n á wá kó wọn kúrò. Tèmi ti witness rí ni o. Wọ́n á wá kó wọn kúrò ní ibi tí òjò ti ń rọ̀ yẹn, wọ́n á wá kó wọn sí apá ibi tí òjò rọ̀ sí. Omi á máa wá wà nù class, wọ́n á máa kẹsẹ̀ bọ omi. Àwọn schools kan wà ní South West wa yìí, Ọlọ́run ọba, tó jẹ́ block làwọn yẹn fi jókòó school, block. Àwọn kan dẹ̀ wà, òbí ló máa kan àga wá fọ́mọ ẹ̀. Ní ayé ìgbà táwa lọ school, local government yẹn, má gbàgbé o, House of Assembly member kan jáde láti bẹ̀ o tó lọ represent wọn, wọn ò ta sí wọn ní o. State government efficacy kò sí fáwọn wọn enjoy any efficacy from state government o. Owó tó tún wá yẹ kí local kó fi ṣàánú wọn, government tún gbà sápò.
State government tún gbà sápò. Ńjọ́ tí ó bá wá rí póhùn ti need election bẹ́ẹ̀, á wá ṣìwé kàn wọ́n, á wá lọ wá títì ẹ̀sádọ̀dàbò ẹ̀sádàbò bó bá ṣe wù yìí. Ìlú kan wà mí ní sọ kó má dàbí pé mò ń campaign. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ tó náà fẹ́ dìbò, ọwọ́ báyìí wọ́n fi ń tú títì bọ́lẹ̀, ọwọ́ náà fi ń tú títì síta ní state yẹn lọ́wọ́lọ́wọ́. South West State ló wà, wọ́n máa tó dìbò. Ọwọ́ báyìí náà fi ń tú títì síta. Ńgbà governor yẹn ò rí tí wọ́n rò látijọ́ ẹ̀, ó wá rí pé mòdé, wọ́n wá lọ fi ọ̀dà kún títì. Ọwọ́ náà fi ń tún bitumen bọ́sítà lórí títì tán ṣe commission. Òpùrọ̀ everybody, òpùrọ̀. State tó ń ṣiṣẹ́ àmọ́, state tí ò ready àmọ́, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣé rí táwa Yorùbá tí a bá fẹnu wa kọ méje, ó máa padà di problem. Ní ìjẹta, níjọ́ Saturday, bàbá kan message mi: "Bàbá Gbàgede, mo ṣe like ẹ tó sórí ti Tinubu tó bẹ̀rẹ̀ sí ní sọ yìí, ní tó jẹ́ kí n unfollow ẹ nìyẹn ní 2022. Nígbà tó tún yá sìn, wọ́n tún fẹ́ dìbò, tún ti bẹ̀rẹ̀, ó tún máa jẹ́ kí n hate ẹ o." Mo wá rẹ́rìn, mi ì sọ̀rọ̀ sí bàbá yẹn. Bó tẹ̀ tí kò jẹ́ pé inú mi ti ru, but I said nothing. Mo kàn rẹ́rìn. Mo ní, "Bàbá," mo ní, "ẹ ṣé sà." Mo ní 2023, 2022, 2023 tẹ unfollow mi yẹn, mo ní ẹ mọ bí tí mo kú sí náà, tí òkú ebi mi kú sí, tó sọ pé ebi ló pa mí kú o, torí pé ẹ unfollow mi tẹ́bi wá pa mí. Ó ní, "What do you mean?" Mo ní tí mo mean ni pé ẹ unfollow mi 2023 yẹn kò ní impact láyé mi. Ó ní ẹ, mo ní bẹ́ẹ̀ ni. Mo ní sáré tó bá tún unfollow mi sìn, kò tún ní impact. Àwọn kan wà, wọn fẹ́ gbọ́rọ̀ kí n sọ̀rọ̀ Tinubu rárá. Tí bá ti sọ máa unfollow mi, máa ń mọ̀, torí YouTube máa gbé wá 10 unfollow, akọ minus 10. Tó bá ti kọ minus 10, àti sẹni 10 ó unfollow mi, kò freak mi. Ọ̀rọ̀ mi bí ọ̀rọ̀ Ìgbòho nígbà tí ìgbà ti torí ti yín ṣe tí mò ń ṣe, máa sọ ohun tó wà níbẹ̀, máa sọ dodo ọ̀rọ̀ fún yín bọ́bọ́ bí Ọlọ́run jọ̀kànjọ̀kàn ṣá kí n tí mò ń sọ yìí lè yé wa wípé blessing ni Tinubu jẹ́ fún àwa Yorùbá àti Nàìjíríà presently. Táwa Yorùbá bá wá kọ̀ tí a lajú, tá a jẹ́ kómi lọ ti ètò ẹ̀dá kí omi ti ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, á ríran wò. Ìgbòho sì gbogbo fẹlá tó ń fẹlá, gbogbo sáré lọ bí sáré lọ, gbogbo nǹkan tó ń bá wa ṣe ń lẹ̀ Yorùbá fún wa yìí, ẹ jẹ́ kí Tinubu o. Tinubu gbà láyè ní o. Ìyí tó fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ní 2021 tí Fúlàní yarí tí wọ́n gbàrú ẹ̀ fún, kí ló ṣẹlẹ̀ sí? That is why we must thank Tinubu always. Òun náà mo dẹ̀ nífẹ̀ẹ́, kò sílùú tó dé, ó máa máa pariwo ní ẹ bá òun kí Tinubu, ẹ bá òun dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìgbòho tó ń ṣe kiri tí ẹ̀ yé, ó mọ tóun ṣe, ó dẹ̀ mọ irú ayé wo ni òun, irú freedom wo lòun rí. Inspector General of Police ṣiṣẹ́ pẹ̀lú ìrù ẹkùn, DSS ṣiṣẹ́ pẹ̀lú ìrù ẹkùn. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n rán ọlọ́pàá wá láti federal kó wá tẹ̀lé wọn lọ bí tán bá fẹ́ lọ. Ṣé rò pé ojú lásán ni? Ṣèbí torí pé Tinubu nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá ni. Tinubu fẹ́ kí gbogbo insecurity kó tán ní Nàìjíríà pẹ̀lú ilẹ̀ Yorùbá. Ìjọ wo láti nírú opportunity last? Ọjọ́ wo láti nírú opportunity last, àwa Yorùbá? Ọjọ́ wo láti àwọn ọmọ náà kó yẹn 176? Ìgbòho débẹ̀, ó pariwo síta, ìjọba react immediately, wọ́n kó àwọn 176 sílẹ̀. Ń bá wùyí kẹ́ ẹ sọ, wọ́n ti wọ́n san ransom, wọ́n bá wọn jà, wọ́n fi wọ́n lẹ̀ freely. Fúlàní dídì fi wọ́n lẹ̀. Ẹni fẹ́ gba 55 billion tó ń gbà tán, fún wọn 55 million tán láwọn ò gbà, ó kéré. Wọ́n kàn dédé wá fi wọ́n lẹ̀ immediately, àbí kò ní tíjọba ṣe? System tí wọ́n lò fún àwọn ìyá wọ́ta tó ń lọ kó family àwọn Fúlàní yẹn náà tún lò sí fáwọn wèrè tán kó wọn ní Kayama ní Kwara State. System yẹn níjọba dẹ̀ máa máa lò kiri bẹ́ẹ̀. Fúlàní tán bá bíire kó jiyàn bọ̀, wọn lọ sí wọn á gbé family tiẹ̀ náà. Bóyá kíjọba tẹ̀ máa fi kún kó máa pa àwọn family wọn. Lọ́gbọ̀n ẹ̀pẹ́ tó bá pa àwọn family wọn, á pa àwọn tó wà ní incarceration lọ́dọ̀ tiwọn náà.
So ló ṣe jẹ́ pé ká máa dúpẹ́. Mo ń sọ ní gbogbo ìgbà pé Yorùbá, ọpẹ́ ni fún Ọlọ́run látara wa, torí pé Ọlọ́run lo àwa Yorùbá ní sábàbí fáwọn northerner láti là wọ́n lójú, pàápàá jùlọ àwọn Haúsá. Ọlọ́run lò wá gan-an. Máa fọ́n fídíò kan hàn wá. Àwa Yorùbá need láti mọ kí la fẹ́, kí ni tá a fẹ́, ta ló yẹ ká tẹ̀lé, kí sì ló yẹ ká ṣe. Ok, àwọn Haúsá bíi tí wọ́n lajú dé ń sìn, wọ́n láwọn ò tiẹ̀ fẹ́ gbọ́, ẹ má pe Haúsá Fúlàní létí àwọn mọ́. Wọ́n ní kí ni reason? Wọ́n ní wọ́n fi kíní yẹn já àwọn lólè. Tó bá gbé pò òṣèlú, wọn aláwùsá Fúlàní ló gbé pò òṣèlú. Wọ́n ní rárá, wọ́n ní ẹ fún àwọn ọmọ àwọn náà tó jẹ́ Haúsá láyè láti dépò. For the first time tí bàbá gbọ́rú ọ̀rọ̀ yẹn rí, Haúsá lẹ́ni ẹ máa sọ, ṣùgbọ́n translate ẹ̀ kẹ́yìn náà farabalẹ̀ kẹ́ka translation. Wọ́n ní pé kọ́ọ̀n má gbọ́ pé kò sí ẹni kódà ní kódà gan Quran gan against ẹ̀, kéèyàn kan sọ pé dua ọmọ Fúlàní ni mí, mo tún wá jọmọ Haúsá. Ọmọ akálá ṣe ó lè fẹ́ Fúlàní o lóbìnrin o, pé yóò tí wàá sọ di ọmọ Fúlàní, pé ẹ̀jẹ̀ Fúlàní lè wà lára ìyá ẹ̀ ní Fúlàní, òun fúnra Haúsá ni. Wọ́n wá tún recognize wípé tí Fúlàní bá fẹ́ gbá àwọn ní Fúlàní máa ń sọ pé Haúsá Fúlàní làwọn, tòrọ́ mọ̀ pé ilẹ̀ Haúsá làwọn wà. Tójú Haúsá bá wá là to this extent wípé Fúlàní ti gbalẹ̀ lọ́wọ́ àwọn, wọ́n ti jẹ gàba láwọn lórí, àwa Yorùbá ń kọ́? Gbogbo ọ̀nà ní Fúlàní lè gbà ipò ọ̀nà òṣèlú tí wọ́n gbà yìí, àfi ká fúnra wa ní brain. Tẹ́ ẹ bá sọ di campaign fún mi, so be it, campaign náà ni. Tinubu must retain, he must come back 2030 till 2031. Iṣẹ́ ẹ̀ tó bẹ̀rẹ̀, àfi kó bá a parí ẹ̀. Regional wà ń bẹ̀ tá a fẹ́ tó lóun máa fún wa, àfi kó fún wa. Agbára sì kù lọ́wọ́ Fúlàní tó máa bá wa gbà tán, àfi kán gbà á. Láì kò ṣe bẹ́ẹ̀, ojú àwa Yorùbá ò tí ì là ní lómi. Ẹgbọ́n kan táwọn Fúlàní, táwọn Haúsá yẹn sọ.
Abdullahi Abdullahi, har yau dai kana da minti 2 ka gabatar ma da al'umma kanka a taƙaice.
Eh, ban ji me kace?
Kana da minti 2 ka gabatar ma da al'umma kanka. Na'am.
Na'am, assalamu alaikum. Kamar yadda yake a rubuce, sunana Abdullahi Abdullahi, ni nake shugabantar ƙungiyar Hausawan Najeriya. Ƙungiya ce da muka kafa domin kare martabar Bahaushe, al'adarsa, ƙasarsa da kuma yarensa a wannan ƙasa Najeriya. To wannan ita ce a taƙaice burinmu a wannan tafiya ta kafa wannan ƙungiya, kuma abin da muke a kai kenan. Duk abin da muka ga ya taɓa Bahaushe, mukan fito mu yi magana. Duk abin da zai kawo wa Bahaushe ƙasƙanci, mukan fito mu ga ya za a yi mu kore wannan. Abin da ya kama na ɓangaren mu, mu gyara. Abin da ya kama na wani wanda yake so ya jawo mana wanda ba ɓangaren mu ba, mu yi kira, mu nusar, kuma mu yi ƙorafi akan cewa a gyara. Wannan shine manufofin mu a taƙaice. A ƙasar nan da muke, mun zauna kara zube ba shugabanci. A matsayin mu na Hausawa, muka ga dacewar cewa duk wani abu da za a rubuta, akwai tarihe-tarihe da aka rubuta wanda ba Bahaushe bane ya rubuta, kuma muka gani akwai kurakurai a ciki sosai. To da muka duba sai muka ga dalilin da yasa wannan kurakuran ya kasance a ciki, sabida waɗanda suka rubuta ma ba Hausawan bane. Kuma muka ga waɗansu rashin adalci da ake mana a ƙasar nan na cewa ma ba Bahaushe, ai Bahaushe yanzu ganda-ganda ne, ko kuma mu ji an ce ma ai misali Ɗan Fodiyo ne ma ya sa wa ƙasar Hausa suna Hausa, ko kuma mu ji an ce Hausar ma gabaki ɗaya babu ita, ko kuma Hausawa yanzu ba Hausawa sai Hausa Fulani, ko ba cikakkun Hausawa. To waɗannan abubuwan yana damun mu, muka ga cewa dole mu tashi mu kare wannan ƙabila tamu. To sai kuma wani abu ya ƙara tunzura mu na wannan ta'addancin da ake yi, sai muka ga waɗanda ya kamata su ja hankalin waɗannan wanda suke ta'addanci a matsayin su na ƙabilar su, sai muka ga nema ma suke su dinga ba su kariya.
To wannan abun sai ya ƙara haska mana cewa akwai ƙabilanci a cikin wannan al'amarin, ta yanda ga waɗannan wanda suke wannan kowa ya san ƙabila kaza ne, to amma kuma sai mu ga shuwagabannin su wanda suke iƙirarin cewa suna shugabanci a ƙasar Hausa, kuma waɗansun su malamai ne, waɗansun su kuma suna shugabanci da yawun Fulani, kuma sai ka ga iya ganin basarake na ɗaya shi ne zai ce ma shi yana shugabancin gari, na biyu ya ce yana shugabancin ƙabila. To sai mu ga kuma ya karkata ga wannan ƙabilar da yake kai, bayan kuma shi shugaba ne na me? Na gari. To wannan sai ya ja muka gane gaskiya akwai sake, dole Bahaushe ya tsaya ya wakilci kansa da kansa. To wannan shi ne dalilin da yasa muka bijiro da wannan tafiyar, insha Allahu.
Sai abu na biyu, kamar game da batun iƙirarin cewa ba ku yadda da ƙabilar Hausa Fulani ba, meye dalilin ku na cewa ba ku yadda akwai wata ƙabilar Hausa Fulani ba misali? Kamar yadda ita ma tana da ra'ayin tana yaƙar duk wani mutum da aka ce Hausa Fulani ne, ita sai dai ka zauna a Bahaushe ko a ce kai Bafulatani ne.
Abin da yasa muke
Mene ne shi ma wannan akwai kamanceceniya na abubuwa tsakanin
Mu ba yaƙa muke ba, ka gane? Ba mu yadda ba ne, amma ba yaƙa muke ba, ka gane? Akwai abin da zaka ce baka yadda ba, amma kuma ai mutum yana da ƴancin da zai kira kansa kowa ko ma wane, ka gane? Amma mu mun san dalilin da yasa akan yi wannan, wayon a ci ne, domin me? A nan ne ake samu a kore ma samuwar Bahaushe. To wannan sai muka yi kandagarki na cewa ma wannan ba daidai ba ne, a ce wai ga wasu sabida auratayya sun haɗu da wani ƙabila, sai a ce wai sun narke sun zama wani abin nan ƙabila Hausa Fulani. Ɗan adam ba zai yiwu a ce mutum ya zama wai ƙabila biyu ba, kuma dan wai ka auri Bafulatana ka haifi yaro, sai yaron ya taso yana amsa sunan ƙabila biyu. A'a, ƙabilar uba ake bi, amma ba matsala zai iya cewa ina da jinin wata ƙabilar uwa ko ina da jinin mahaifiyata ƙabila kaza, amma wai mutum ya taso ya ce shi Hausa Fulani ne, akwai son zuciya a nan, kuma akwai neman danne wata ƙabila a wannan manufar. Kawai dan mutum ya ji Hausa sai ya zo ya ce shi ai Hausa Fulani ne, bayan kuma a can zai iya komawa. Yanzu misali zan baka kamar irin manya-manyan Fulani, akwai wanda zai iya zuwa shugaba ne ma a Miyetti Allah, amma wata rana in ta rikiɗe mai zai iya cewa shi Hausa Fulani ne, wata rana ma zai iya cewa Bahaushe ne shi. To amma da zai koma gefe kuma zai identifying ɗin kansa da Bafulatani. To ka ga wannan nawa zai ci? Ka ga na ɗaya zai ci Bafulatani riba, inda za a zo a raba gado a ce ga gadon Fulani, in ya je gefe zai karɓi na Fulanin. Inda za a zo a ce ga gadon Hausawa, zai iya zuwa ya karɓi na Hausawan. Inda za a zo a ce ga wani gado kuma na Hausa Fulanin ma, zai iya komawa ya ci. To amma ni kamar yanzu ɗin nan da kake gani na, ba wata gado da zan iya ci in banda na Hausawa. Ban iya Fulatanci ba, bani da al'adar su, bani da jinin su, bani da abin nan ɗin su, ba zan iya cin na kowanne ba sai nawa na Hausawa. To wannan shi ne dalilin da yasa na ɗaya ga ayar Ƙur'ani, na biyu kuma a waƙi'i ma ga abin da yake nunawa. Wannan shi yasa muka ce mu ba mu yadda da wannan ba, amma kuma ba za mu hana mutum ya kirawo kansa da wannan ba. Yawwa, yadda daban kuma yaƙi daban. Mu ba wanda muke yaƙa mu a tafiyar mu, magana ce ta baki ta fahimta, wannan shi ne.
A tambaya ta uku, muna ganin waɗannan masu ƙungiyoyin Hausawa zallan suna cewa idan zaɓe ya zo kar a zaɓi wata ƙabila sai Bahaushe kawai zalla. Mene ne manufar yin haka bayan Najeriya ƙasa ce da Allah ya albarkace ta da yaruka, ake zaune ana kasuwanci, ana harkoki na ibada na addini tare, amma kuma kuke kira cewa idan lokacin zaɓe ya yi kada a sake a kuskura a zaɓi wani yare sai Bahaushe? Mene ne manufar ku na yin haka ko kuma kira da a yi haka?
Wato hikimar da take cikin wannan shi ne, mu ba mu yadda wani zai zo ya taimake mu ba in ba mu Hausawan ba, sabida akwai misalai. Yanzu akwai, ina ji jiya ne ko shekaran jiya, An yi taro a Abuja wanda akwai shi sarki na abunnan Sa'adu, Abubakar Sa'adu na Sokoto, shi ma ya je. Ka ga yanda ake cewa waɗansu ke ɗauka, ka ga suna kiran shi da me, Sarkin Musulmai. To amma da ya je taron nan, wa ya je ya wakilta? Ka ga Fulani ya wakilta. Da ya je a matsayin sa na Bafulatani ya je, a halin kuma shi.
Malam Abdullahi Abdullahi, tambayar da na maka ba akan Sarkin Musulmi ba ne, kan dalilin ku na cewa kar a zaɓi kowace ƙabila sai Bahaushe shine.
Abin da yasa muka ce wannan.
Babu buƙatar
To na ji. Abin da yasa muka ce wannan, muna so mu zaɓi Bahaushe ne, Bahaushe ne ba za a haɗa baki da shi a yi irin wannan sulhun da ake raji ana yi ba, wanda za a haɗa baki da waɗansu shuwagabanni a je a goya wa wata ƙabila baya. Misali, akwai wani sanata wanda muka gan shi a bidiyo ya je yana faɗan waɗansu maganganu. Ka ga da Bahaushe ne, muna kyautata zaton ba zai je ya shajja'a waɗannan Fulanin ba, har ya dinga cewa zaluntar su aka yi, ba za su bari a yaƙe su ba, kaza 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 kaza. Ba ma in ka ga wannan sai ya nuna akwai ƙabilanci a zaɓen sa. To wannan ƙabilancin da waɗannan su suke mana, to shine dalilin da yasa muke korewa, mu ba mu yarda da shugabancin su ba.
Cewa da A'a, cewa maganar ka cewa inda Bahaushe ne da ba zai yi wannan abun ba.
Wannan shine.
To mun ga Hausawan da ke yin haka ɗin ai.
Kamar wa da wa?
Mun ga Hausawan da ke cewa a yi sulhu ɗin, da ke zuwa ma a yi sulhu ɗin nan. Kuma mun ga ma su ne ma jagororin cewa a yi sulhu, su Hausawan ne.
Ka fahimta, maganar sulhu za a iya, amma yanayin furucinsa da ya je yana yi bai dace ba. Yanayin furucinsa na nuna ma zaluntar sa aka yi.
Network ɗinsa ba ke ba ma ji.
Eh, ba a ji na?
Ina ganin ni ina jin ka, ban sani ba ko daga ɓangaren Prof ne bai jin.
Yawwa. Abin da nake cewa, ka ga abubuwan da yake faɗa a matsayinsa na sanata, wanda idan aka ce mutum sanata ne na shugaban tsaro, ya kamata a ce ko da a ce yana da wannan ƙabilancin da jinin ƙabila, kamar yadda na ga ka yi wani bidiyo kace kishin ƙabila addini ne, yes, amma abin da ba a so ka fifita ƙabilarka, ka danne, ka yi ƙoƙarin yin amfani da ƙabilarka domin ka danne wata ƙabila. Ka ga a matsayinsa na shugaban tsaro ya kamata a ce ba zai zo da ƙabilanci a maganarsa ba, amma ya za a yi ƴan ta'adda da suke ta'addanci irin wannan, ka je kana nuna masu cewa ai zaluntar su aka yi, ba za ku san yanda za ku yi, ba za ku bari a yaƙe su ba, ba za ku bari ma a ci zarafin su ba, a yi waye, za ku nemo masu ƴancin su. Wannan ba daidai ba ne. To sai muka ga cewa wannan akwai ƙabilanci a ciki. Mu gani muke idan an zaɓi Bahaushe, in an zaɓi Bahaushe, Bahaushe shine zai iya tsayawa ya kare mana mutuncin mu, ba zai bari ana irin wannan sulhun da irin wannan ta'addancin ba a halin yana ganin ƴan uwansa ne. Misali, kamar irin sulhun da aka yi, duk garin da aka yi sulhu, duk garin da aka yi sulhu, mai unguwar daga lokacin ba shi da iko akan waɗannan ƴan ta'addan Fulanin, ba shi da iko. Su ne, kar ka manta fa, shekarar da ta wuce fa aka naɗa Ado Aleru, ɗan ta'adda ne fa, amma aka naɗa shi sarauta. Ɗan ta'adda ne. Me ake nuna wa mutane? Cewa ai ta'addanci wani qualification ne ma wanda nan gaba za a naɗa ka sarauta. To wannan abun mu muke gani.
Na'am. Ka sauka daga kan tambayan da na maka. Tambayan da na maka, meye dalilin ku kawai na cewa kar a zaɓi wata ƙabila sai Bahaushe? Kana ta shigo da wasu maganganu waɗanda ba sa cikin jadawalin abin da muke tattaunawa a kai. An naɗa wani sarauta kaza da sauransu.
Ai abin da nake gaya ma, ka fahimta, ka ce me yasa muke so a zaɓi. Yanzu misali, wani constitution ne ya ce? Ai constitution bai hana ka ba ka ce ba za ka zaɓi wata ƙabila ba sai ƙabilarka. Ka san da wannan?
Ni tambayar ka na yi, meye dalilin da yasa ka ce kar a zaɓi wata ƙabila sai Bahaushe? Sai ka faɗi dalilan kawai in brief, amma ka kawo wasu abubuwa da suka faru a wata
Shine dalilan kawai. Abin da muke nufi, Bahaushe ne zai iya tsayawa ya tabbatar ba a yi ci gaba da wannan zub da jinin ba. Shine wannan dalilin da yasa muke gani cewa in dai ba Bahaushe ba ne, in dai wani ƙabila ne, zai dinga ba da dama Yana bada dama ana cigaba da wannan ta'addanci. Shi yasa mu ba mu yadda cewa wata ƙabila za ta mana adalci ba. Wannan shi ne.
Bari kamin ya sauka game da wannan, bari in masa tambaya. Idan an ce ba a zaɓe, ba ku zaɓen kowa sai Bahaushe. So a Najeriya akwai ƙabilu da yawa a cikinta. Akwai Yarbawa, akwai Ibo, akwai abun nan. Su ma Yarbawan ba za ku zaɓe su ba, Ibo ba za a zaɓe shi ba, sauran ƙabilu irin Dakarawa, irin Acifawa, irin Nufawa.
Shekaru kusan 3 da suka wuce akwai wani video clip da yake ta yawo wanda shi Gumi, Abubakar, abun nan, Ahmad Abubakar Gumi ya wata magana na cewa su ba za su zaɓi wanda zai yaƙi mayaƙansu na daji ba.
Malam Abdullahi Abdullahi, a duk abin da za ka yi irin wannan on public, za ka hakaito maganar wani. Idan so samu ne, tunda ka ce magana ce ta bidiyo, ko ka sa wani ya tura maka bidiyon ka kunna al'umma su saurara, kar ya zamana kawai ka hakaito maganar ka faɗi ne akan shi. Na'am.
Wannan magana ce ai ta kowa ya ji ta, kai ma na san ka ji ta. Shi ma Prof na san ya ji ta. Okay, baka ji ta ba? Prof, ba ina ji ka taɓa jin maganar.
Wace magana ce?
Idan abin da nake so da
kai, shi ba mamaki Prof tunda yana bibiyar al'amuran zai ji.
Abin da nake so da kai, duk abin da za ka yi, misali on public social media, duniya tana kallon ka, ya zamana ga hujja a hannunka. A ce ka kunna mutane su saurara. Amma hakaito maganar haka
kai tsaye. Abin da yake faruwa, da waya ɗaya nake amfani. Da waya, to ai duk maganar da za mu dinga yi, ai hakayowa za mu yi. Na ɗaya, mutum in mun mai sharri yana da haƙƙi ai ya kai mu ƙara. Na ɗaya kenan. Na biyu kuma, mutane suna comment, za su iya cewa ƙarya aka yi, ko kuma ma abin da zan yi kira, tunda na san waɗansu na bibiya, duk da dai bana ganin comment ɗin, da Allah ƙoƙarin da za a yi a dinga turo mana duk hujjar da na faɗa, ina da yaƙini ba molanka na yi ba, da Allah a turo mana hujjar ta link. A turo mana hujjar ta link.
Kai za ka faɗi, wani daga waje ya turo ma hujja?
Bari in faɗa maka yadda tsarin tattaunawar take. Prof ne ya maka tambaya, ya ce maka game da batun cewa kuna cewa kar a zaɓi kowace ƙabila sai Bahaushe. Sai ya ce ba za ku zaɓi irin Yarbawa, Inyamurai da sauran ƙabilu ba. Abin da nake so da kai, duk maganar da za ka yi, ba mun zo nan ba ne mu yi magana akan wani sanata ko wani malami na daban. Magana muke yi da kai a matsayinka na shugaban ƙungiyar Hausawa da manufofin ƙungiyarku. Kar ka ɗauko maganar wani ka ce za ka tuhume shi akan abin da ya faɗi ko ka kafa hujja da shi, ka ce wai kai da shi ƙungiyarka take amfani. A'a, kai manufofin ƙungiyarku zalla muke so mu ji daga bakinka, ba maganar Dr. Ahmad Gumi ba ko wani sanata ko wani abu. Maganarsa a wannan program ɗin da muke yi ba ma buƙatar.
A'a, ku tsaya mana ku ji. Ai in ana tattaunawa ko, ai magana ce take janyo magana. Yanzu ba mamaki ana cikin maganan za ka iya yanko maganar Manzon Allah. In ka ga dama ma ka yanko maganar mai Ɗan Fodiyo ko? In ka ga
Ka ba mu amsa game da abin da muka tambaye ka. Shin sauran ƙabilun Najeriya gaba ɗaya ba za ku zaɓe su ba, Bahaushe zalla kawai za ku zaɓa? Ko kuna da wasu waɗanda kawai su ne ba za ku zaɓa ba? Shi ne kawai za ka ba mu amsa. Ba magana misali ne ba, yanzu amsa ce i ko a'a. Eh, a duka
ƙabilun Najeriya gaba ɗaya. To za ka ce ni fa ba, tsaya ka ji, Prof, ba a kotu nake ba, barantana a ce tsiye za a min. Bayani zan yi. In an gamsu to, in ba a gamsu ba ma ai falillahil hamdu.
Ba magana, kai tambaya ni maka, ka gaya mun, shin akwai cikin ƙabilun Najeriya gaba ɗaya ba ku zaɓen kowa sai Bahaushe zalla, ko ko a'a, akwai wasu waɗanda za ku zaɓa?
A'a, misali bari na baka ma wani abu ne yanzu, in na ga dama yanzu muka, ai ganin daman mu ne. Ganin daman mu ne.
Ai shi ne, ai dama zaɓen shi ma kai ne ganin dama ne.
Eh mana.
Amma cewa cikin manufofinku, cewa da kai manufofinku ba ku zaɓen kowa sai Bahaushe.
idan muka ga
To kaga wannan kenan ai ganin daman ku ne wannan. To da shike ganin daman ku ne, sai ka yi muna bayani. Duk ƙabilun Najeriya gaba ɗaya ba za ku zaɓi kowa ba sai Bahaushe zalla, shine kawai muke so mu jiya.
Abin da muke nufi, ba za mu zaɓi duk wani wanda ba za mu zaɓi wani ba sai wanda zai iya yaƙar wannan 'yan ta'addan. Kuma mu muna da yaƙini duk wani Bafulatani da za mu zaɓa ba zai zage ya yaƙi wannan 'yan ta'addan ba.
A'a, har yanzu baka ba mu amsa ba. Baka ba da amsa ba. Shin Fulani ne kaɗai ba za ku zaɓa ba, sauran ƙabilu kuna zaɓe, ko dai a'a? Har sauran ƙabilun gaba ɗaya ba za ku zaɓa ba?
Shi ne ai na so na ɗauko ma magana ɗazu.
Ba ka ɗauko ba, ka so ka ɗauko ba, bayani za ka yi kuma faɗi ba wani abu ne ba, ai amsa ɗaya ce kawai. Eh, duk kabilun Najeriya kwata-kwata za mu zaɓe su, amma banda Bafulatani. Ko kuma duk kabilun Najeriya gaba ɗaya ba za mu zaɓe su ba in ba Bahaushe zalla.
misali
Shi ne amsa kawai.
Misali, ka fahimce ni.
amsa kawai
Ka fahimce ni.
Ina ko za a fahimce
Ai akwai kabilar da in muna kyautata zaton za ta iya tsaya ta mana adalci, ta yaƙi waɗannan 'yan ta'adda, za mu zaɓe ta mana. Amma mu abin da muke magana kaɗa'an cewa duk waɗannan shugabanni da suke fitowa, in dai Fulani ne, ba za su zage ba. Yanzu misali, ko da Bello abin Dikko Radda.
Kana son ka tsallaka, na son ka wuce, ka tsaya nan ka bada amsa kawai mu don kaga muna da maganganu da yawa yanda muke so mu tattauna, amma ka tsaye mu guri ɗaya.
To.
Muna da maganganun da muke so mu tattauna yanzu, muna son ka bamu wannan amsa kawai. Ka ba amsar ɗaya ba wani abu ne ba.
Wannan ita ce amsa ta.
Takaitaccen amsa ce kawai.
Wannan ita ce amsa ta.
Kabilun Najeriya gaba ɗaya za mu zaɓe su, amma banda Bafulatani. Ko kuma a'a, duk kabilun Najeriya gaba ɗaya ba za mu zaɓe su ba sai Hausa zalla. Shine kawai amsar. Ɗayan biyu ne zaka ba mu amsa, sai ka ba mu amsa mu jiya.
Za ka ga ina da yanci na faɗi irin amsar da nake so. In ka gamsu da ita to, in baka gamsu da ita ba shikenan, sai a yi gaba. Ai mutane suna saurara. Ka
Ya za a gamsu, ya za a gamsu baka ba da amsa ba? Ai amsar ce ke sa a gamsu.
A kotu muke?
A'a, ba kotu muke ba.
Amma ke cewa ba abin da nake cewa shugabannin Fulanin nan ba za su mana adalci ba. Duk wani wanda za mu zaɓa in dai ba Fulatani ne a shuwa, ba za su mana yasa ba za mu zaɓe su ba. Simple magana. Za mu zaɓi Bayarabe ko ba za mu zaɓi, wannan ganin daman mu ne. In muka duba muka ga cewa ga wani Bayarabe zai iya mana adalci, za mu zaɓe shi. Muka duba muka ga ga wani Iyamuri zai iya mana adalci, za mu zaɓe shi. Amma abin da nake nufi, mu mun riga mun abin nan, mun sa wa zuciyarmu, mun fahimta, mun karanta, mun gano amsa cewa in dai waɗannan za a zaɓa, to ba za su bari a zaɓi sabida ƙabilanci, ba za su bari a yaƙi 'yan uwansu ba. To wannan shine amsar. Mu je gaba.
Na'am. Idan na fahimci Abdullahi Abdullahi, kamar dai tambayar da Prof ya maka shine, a ku dai kun riga kun aje kabilar Fulani a gefe, ba sa cikin sahun waɗanda za ku iya dangwala maka. Amma da yiwuwar
Network ɗina ya ɗauke, ban sani ba ko nawa ɗaya ne ya ɗauke.
Eh, muna jin ka, sai dai hotonka ne baya motsi, ba mu sani ba ko kana tare da mu.
Eh, yanzu na sake dawowa. Abu sai ba don Allah bari wannan tambaya in ba iya karɓa ta, don Allah bari mu mata tambaya ta gaba don Allah.
Ya shek, tambayar ta riga ta fito fili. Ya riga ya ansa tambayar sa.
Mu je gaba.
Amsar tambayar sa shine ita dai kabilar Fulani sun riga sun aje. To zan maimaita maka ansar da ya bada. Kabilar Fulani sun aje ta a gefe, ba ta cikin kabilar da za su dangwala ma ɗan takara idan Bafulatani ne a Najeriya. Amma idan daga wata kabila ya fito, da kwai yiwuwar su iya zaɓensa, saboda a hujjar da ya kawo cewa wai idan aka zaɓi Bafulatani, wai ba zai yadda a yaƙi 'yan uwansa ba masu aikata laifi. Wannan shine ansarsa ta fito fili. Sai mu je ta gaba.
Ok, to shi kenan Bafulatani ɗaya ne ba za su zaɓa ba.
Ṣé ẹ ti gbọ́? Ẹ̀yin tẹ́ ẹ bá ní translation yẹn kà, ẹ rí gbogbo nǹkan tí màá yẹn sọ. Bọ́n ṣe ń bí léèrè, mo dẹ̀ like moderator yẹn. Ìyẹn ṣáà ń fẹ́ kó wà convince pé unity ló dáa. Ó nírú unity yẹn kọ́ làwọn fẹ́. Máa yẹn sọ pé unity yẹn kọ́, pé kí Fúlàní má pèrè àwọn ní Haúsá Fúlàní mọ́, kí ọlọ́múdọ́mù yẹn gbé. Kò ní yà mí lẹ́nu lọ́la sẹ́ẹ̀ tá a bá rí táwọn Fúlàní, táwọn Haúsá ní kán kẹrù wọn kó lu àwọn. Máa yẹn ní gbogbo òṣèlú ni wọ́n ti gbà lọ́wọ́ àwọn tán tán dẹ̀ pera wọn láwùsá Fúlàní. Ojú Haúsá ti la ọ, but díẹ̀díẹ̀ ní Yorùbá làwa tó ju wa ńlá. Àwa tá a wá liberate Haúsá ń sìn, àwa yẹn là ń fọ́ lójú sí lójú sí nítorí ọ̀tẹ̀. This is the right time fún wa láti bury ọ̀tẹ̀. Ṣe rí, a bird at hand is better than 10 birds in the bush, and a known devil is better than unknown prophet. Àti mọ Tinubu, àti mọ Tinubu is not even a devil. At least he has done his best for us. Ó ti gbìyànjú tó, ó ti ṣe ń tágbára ẹ̀ka tó. Ó rí ọ̀fẹ́ tá a rí yẹn. Yorùbá, ṣé ẹ rò pé ìran mi lè fún wa ṣá? Ṣé ẹ rò wọ́n lè pe Sunday Igboho just like that, wọ́n lè gbé wọlé padà ṣá?
Èyí tó pè wọlé tó jẹ́ mystery fún àwọn ọmọ Gani Adams. Ẹgbọ́n kan tí wọ́n máa tẹ́ bá wo fídíò Gani Adams tí mo ṣó, tí mo fi hàn wá láàárọ̀ yìí, bá àjọsùn lẹ́yìn wò, tẹ́ bá tí ìwẹ̀ lọ wò fídíò tí mo kọ́ ṣe léyìí. Ọmọ Gani Adams tó sọ̀rọ̀ nú ẹ̀, wúmà yẹn, ó nígbà tí Aláàfin jọba ní Ìgbòho yọ wọlé. Ìgbòho wá sọ pé wọ́n ti free òun. Ńgbòjú Tinubu fọ́, ńgbòjú àwọn DSS fọ́, wọ́n rí pé Ìgbòho ti wọlé sí, wọ́n rí pé wọlé, wọ́n rí pé wọ Nàìjíríà, ó yọ wọlé ni lọ́dọ̀ ọ̀tá ẹni ẹṣin ọ̀tá yàn ìgà. Ẹ mọ̀ pípè wọlé tó pè wọlé Ìgbòho wọlé yẹn, ọ̀tá lẹ Yorùbá, mystery ló jẹ́ fún wọn. Gbogbo ọ̀tá lẹ Yorùbá, mystery ńlá ló jẹ́ fún wọn, ìyàlẹ́nu ńlá. Ẹni dẹ̀ lè ṣe bẹ́ẹ̀ fún wa náà lọ́mọ Yorùbá ẹgbẹ́ wa. A sì máa gba ìmọ̀ye àìmọye àìmọye nǹkan lọ́wọ́ ẹ̀ kíjọba ẹ̀ tó tán. Tinubu sì máa ṣe àìmọye àìmọye reforms kíjọba Tinubu tó parí tá a need nílẹ̀ Yorùbá. Ó lára Yorùbá ṣe gbọ́dọ̀ fúnra wa brain, àwa náà ojú wa gbọ́dọ̀ làbójú àwọn Haúsá ìṣe là. Kò ní yà mí lẹ́nu lọ́la táwùsá bá ń sọ pé ó yẹ ẹ̀yin Fúlàní ẹ kẹ́rù yín. Nínú week tó tán yìí náà ni lẹ́nìkan lọ camp àwọn displacement kìíní, IDP camp, ló lọ sọ pé gbọ́n táwọn wà bí pátá Haúsá ní gbogbo wọn, kò sí Fúlàní ẹyọ kan. Ojú wọn ti ń là ní, àwọn Fúlàní yẹn ti gbá wọn jìnnà. Làwa náà ṣe ń gbìyànjú pé ká liberate ara wa nílẹ̀ Yorùbá, kójú tiwa náà là. Ẹ bá wa bí àwọn state governors wa, kọ́ kó àwọn local government fún wọn, kọ́ fún wọn ní autonomy tó yẹ kọ́ fún wọn, kọ́ free wọn, kọ́ ṣiṣẹ́ sílùú, kó jẹ́ wà kí gbogbo ẹ̀ wà, káwọn èèyàn yé pariwo pé ìjọba Tinubu ní àwọn lára. Tinubu ń kó owó gidi fún àwọn governors wa, wọn ò fi jíṣẹ́ ni. Ojoojúmọ́ ni mò ń pariwo, wọn ò fi jíṣẹ́ ni. Ẹ wo state tó fi tiẹ̀ jíṣẹ́, look at Lagos State. Ẹ wo tún táwọn local ordinary local government chairperson, ẹ wo tún tó pa wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Tí n tá rí la rí o. Ẹ jẹ́ ẹ tún lọ béèrè lọ́wọ́ mi, ẹ tún gbé mi wá, ẹ tún gbé local government chairman mi wá, kẹ́ ẹ wo tún táwọn tó kù ń pa. Owó tí Tinubu fún owó tó kọjá làákàyè ni, owó tó fẹ́ wọ bílíọ̀n lóṣù kan fún local government. Wọ́n ṣe ní lówó láti ṣe project? Wọ́n ní, they have enough fund láti ṣe project yàtọ̀ fún salary. Governor kan wá kó sápò, òun ló máa wá bá wọn. On what ground? Kí tiẹ̀ ní tiẹ̀ pẹ̀lú owó olówó? Ẹgbà tí yín sápò. Kì í ṣe gbogbo state, kì í ṣe gbogbo ìlú tó wà state yìí náà lẹ dá lóhùn pẹ̀lú state allocation tẹ́ gbà o. N tó kárí ní salary, and that's why tá a fi gbọ́ strike action, because kò sí state tí ò ní rówó san, kò sí state tí ò ní rówó san. Lórí ọ̀rọ̀ security, Tinubu bá ó bá insecurity Nàìjíríà ni, but jẹjẹ mọ̀ pé látara liberation tá à ń sọ yìí, ojú padà là. Ẹ jẹ́ ń já wa sí kan. Ṣé àwọn Fúlàní táwa ń pọ́nlé tẹ́lẹ̀, tá à ń fojú èèyàn rẹ̀ wò tẹ́lẹ̀, tó jẹ́ pé púpọ̀ nínú wọn ló jẹ́ pàjọ́ ń ṣe landlord association, wọ́n ti kọ́lé pẹ̀lú wa, wọ́n ti wà community púpọ̀, gbogbo ọkọ́ ni wọ́n ṣe dá mọ́ra o. Thanks to orientation tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ilẹ̀ Yorùbá, ó jẹ́ kójú wa náà kó máa là sí security. Everybody ti wà conscious of security. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ Malam Adamu fún yín. Malam Adamu, Malam yìí, èèyàn dáadáa ni wọ́n mọ̀ ládùúgbò. Kódà ó ti jókòó ètò ààbò fún ìlú ẹ̀, fún ládùúgbò ẹ̀, kì í ṣe 20 times tó ti máa jókòó ètò ààbò. Wọ́n jọ máa ṣe meeting ọlọ́dẹ ni, wọ́n jọ máa ṣe meeting báwo ni ìdáǹdè ṣe fẹ́ dé. Wọ́n jọ àṣeéṣe ni ọkùnrin, àṣeéṣe ló nọ́ọ̀sì àwọn àìmọye bandit tí wọ́n wá jí wọn gbé nílùú yẹn. Àṣeéṣe ló ń tọ́jú wọn lójú òun gan lọ̀gá wọn.
Táwọn aráàlú ò fura. At the end of the day, ọwọ́ tó ọjọ́ Tuesday tó lọ yìí lọ́wọ́ tó lóye jẹ́ pé àwa tá a jẹ́ Yorùbá, àfi ká jẹ́ kó rí wa pé ká dẹ̀ mọ nǹkan tá à ń ṣe, àfi ká jẹ́ kó rí wa pé ká mọ nǹkan tá à ń ṣe. Oríṣiríṣi irú nǹkan báyìí ló ń lọ, ṣùgbọ́n nísìnyí orí gbogbo àwọn èèyàn ti tanná lẹ̀, kò sáyè jíjí wa gbé kẹ́kọ̀ọ́ gbé wa kẹ́kẹ̀dẹ̀ lọ fún kò sí yẹn mọ́. Ẹgbọ́n kan tí máa yẹ ṣe, ẹ máa rí picture ẹ̀ lórí ìwòran sí lórí screen sí. Èèyàn dáadáa everybody. Kódà nígbà táṣìírí ẹ̀ tú, gbogbo èèyàn ló ń ló yà lẹ́nu pé rárá, kò jẹ́ jóun. Ẹ jẹ́ nǹkan fún wa. Meet Malam Adamu rendition, the ultimate pillar of the Hong community in, okay, Adamawa State ni, as I call him, Ray Adam, a pious family man. Ẹni dáadáa náà mọ̀ sí láàrin ìlú, wọ́n mọ̀ sẹ́ni rẹ̀, a pious family man. Bá mi ṣó ẹ, a pious family man who never misses his five daily prayers. Adamu attends every peace meeting with the gravitas of a trusted elder. There's just one tiny detail. By night, he is the chief intelligence officer and chief concierge for Fulani bandits. Talk about corporate multitasking. By day, he helps plan community security. Ṣé gbọ́? Lójúmọ́, wọ́n jọ ń ṣe meeting ọlọ́dẹ ni. He helps plan community security, and by night, he hands over all the blueprints and GPS coordinates of his neighbors' homes to armed gangs. When a raid happens, Adamu is the first to arrive at the scene, mourning louder than the bereaved and leading prayers for the victims he helped target. A tún máa kírun sáwọn òkú tó dòun ló pa wọ́n, a tún máa kírun sí wọn lára. Àwọn yẹn sọ dé èèyàn dáadáa nílùú. The real tragedy, his wide, confident smile when he was finally paraded in handcuffs. Why worry in Nigeria? Getting caught as a high-profile information is often just a minor inconvenience before a top stakeholder intervenes and gets you freed. To those screaming, not all Fulanis are bandits. We know. But when the Adamus in your midst are running the local terror department while sitting on your peace boards, it's time to stop the defense causes, the defense excuses and flush out the traitors in your own living rooms. The most dangerous enemy is never the armed gunmen standing outside your gate. It is the smiling neighbor who unlock it from the inside while leading you in prayers. When a community chooses solidarity with the traitor over survival with the truth, it signs its even execution order. How many Adamus are all over the Fulani communities? How many are they within us? Abdulaziz Dawet. Àwọn tọ́rọ̀ kan ni wọ́n sọ yìí. Now, kí ni ta kà jáde? Ọkùnrin tẹ̀ ń wò yìí, nínú community leaders ni tó ń ṣe dáadáa, tó mọ̀ sáàfà, ó ń kírun fún wọn, ó ń ṣe dáadáa. Tó bá ṣe meeting, òun ló máa kọ́ débẹ̀, tọ́jọ́ máa plan ní security meeting. Tó bá dalẹ̀, ó lọ hand over gbogbo nǹkan sọ yẹn fáwọn Fúlàní tán jíyàn gbé. Wọ́n dẹ̀ settle ẹ̀ pàṣípàṣí kó tó di pọ̀wọ́ tó. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ láàrin community, kódà tàjọ jẹ́ Yorùbá tí kìí ṣe Fúlàní.
Tó jágbódegbà fáwọn Fúlàní yẹn. Ló jẹ́ pàwọn Yorùbá a gbọ́dọ̀ ẹ tí mo rí inú nǹkan tí Ìgbòho ṣe fún wa, tí mo rí inú ọ̀rọ̀ máa yẹn, ò ní pé ọlọ́kàn mọ́mọ́ tì sí wa, ó dẹ̀ nídìí ká fọwọ́ kunwọ́ pẹ̀lú ẹ̀, torí nísìnyí lágbára Ọlọ́run ó fẹ́ yáná gbogbo ilẹ̀ Yorùbá ní Ìrù Ẹkùn máa wà. Ṣẹwárí kìí ṣe Ìrù Ẹkùn nìkan ló ń dá ṣiṣẹ́ mu tó tọ́ náà, Ìrù Ẹkùn àtàwọn security outfit tó kù náà jọ ń ṣiṣẹ́ papọ̀ sí. Àwa community náà need káwa náà ṣe mo gbàgbé, pharmacovigilant àbí kí wọ́n máa ń pè kíní yẹn. Àwa náà need láti jẹ́ vigilante àárín ara wa. Tó bá ti launch Ìrù Ẹkùn, wọ́n fẹ́ launch Togo State báyìí sí in the next 2 weeks, wọ́n á launch Togo State. Tó bá ti wá launch ẹ̀, àwa tá a jẹ́ ọmọ Ogun State, káwa náà fọwọ́sowọ́pọ̀ nínú àwọn tó bá wà ládùúgbò wa, ká tètè máa fún wọn ní information. Ṣé wá ní gbogbo tá ìgbádùn tá ìgbádùn yìí, ká máa dúpẹ́ lọ́wọ́ Mr President tó jẹ́ kó ṣeé ṣe. Ẹ fà wọn tí wọ́n support Ìrù Ẹkùn, ẹ fi wọ́n sílẹ̀. Fọ́ọ̀mù ní fọ́ọ̀mù àwọn kan tiẹ̀ nígbàgbọ́ pé òṣèlú ní Tinubu fi ṣe. Ìrù Ẹkùn ló máa campaign fún wọn, Ìrù Ẹkùn ló máa lọ jápòtí gbé. Mi dẹ̀ mọ̀ pé màá sọ̀rọ̀ débẹ̀. Fídíò kan wà tí mo rí tí Ìgbòho tó instruct àwọn Ìrù Ẹkùn Ọ̀ṣun State, tó instruct wọn pé supervisory role ní kẹ́ ẹ play o, kò sí tó kàn yín pẹ̀lú ìbò, ẹ má débi ìbò, ẹ kàn secure àwọn tó ń dìbò ni. Mo rí tó ń fún wọn ní instruction bẹ́ẹ̀, ẹ má jẹ́ kó jíbò gbé o, ẹ dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ ọ̀tá wá dàbò rò. Yes, mo rí tó ń fún wọn ní instruction bẹ́ẹ̀. Ara nǹkan tá a fẹ́ nìyẹn. Tó bá fẹ́ lo, wọ́n bá fẹ́ lo Ìrù Ẹkùn láti jíbò gbé ni, Ìrù Ẹkùn ní máa instruct ara wọn bẹ́ẹ̀ pé security ní kẹ́ ẹ jẹ́ o, kò sí tó kàn yín pẹ̀lú ìbò, ẹ make sure pé kàn guide, ẹ má jẹ́ kí wọ́n débi tán ti máa jíbò gbé, torí àwọn kan lè wà bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ má débi tán ti ń dìbò, ẹ ṣáà dúró, ẹ guide ibẹ̀, ẹ make sure pé barricade. Tó bá dẹ̀ gbọ́ lóòótọ́ pé Ìrù Ẹkùn wà round, ẹ̀gbọ́n ta ló máa bójú wo ojú ẹkùn láì ṣàwò? Ẹ̀yin náà mọ bóyá ń lọ. Ọlọ́run á ṣàánú wa. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àwọn local government, àwọn state governors wa, ẹ fún àwọn local government wa láàyè, ẹ jẹ́ kí wọ́n operate. Ẹ wo tó ṣẹlẹ̀ ní Lagos State. Ẹ̀yin tẹ́ daddy wa tí wọ́n sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀ torí pé mo jẹ́ APC member bí mo tẹ̀lé Tinubu. Mo tẹ̀lé Tinubu tọkàntọkàn, mi ì dẹ̀ kí à tó fẹ́ ṣẹlẹ̀ lé lórí. But what I'm saying is that àwa Yorùbá lọ́wọ́ ìyá ní option. Ṣóbì lẹ fẹ́ kí n tẹ̀lé tí bá tẹ̀lé Tinubu? Àbátìkù lẹ fẹ́ kí n tẹ̀lé tí bá tẹ̀lé Tinubu? Mi kì í ṣọmọ àlè Yorùbá. Ọdún àwọn tó tẹ̀lé Òbí, tó tẹ̀lé Àtìkù náà, àwọn náà ń ṣọmọ àlè Yorùbá o. There is freedom of association in Yorùbá land. Ó lè tẹ̀lé ẹni tó bá mú ẹ. Bọ̀kọ́ tẹ̀mí sọ ni pé ká má lọ fọwọ́ ara wa fa wàhálà wá síra wa lọ́rùn. Tóbi bá wà ń bẹ̀, Yorùbá ò lè ráyè ṣe ń tà ṣe. Tátìkù bá dẹ̀ wà ń bẹ̀, Yorùbá ò lè ráyè ṣe ń tà ṣe ni o. Gbogbo àwọn nǹkan tí Tinubu fẹ́ ṣe fún wa yìí, àfi ká gbà láyè kó parí tẹ́nu ẹ̀, kó ṣàwọn nǹkan yẹn. Ọlọ́run á yọ́nú sí wa. Mi ò ní púpọ̀ sọ́nú ọ̀rọ̀ lẹ́nu jù yẹn lọ. Ẹ ṣé o.
TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀